Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ó máa ń nira fún àwọn olóṣèlú láti gbé agbára sílẹ̀ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ìwọ́de alágbára kan ni yóò máa wáyé ní orílẹ̀‐èdè Nàìjíríà lóṣù tí ó ń bọ̀. Ìjọba ìpínlẹ̀ Yobe ni wọ́n ti ṣe ìdàgbàsókè ìgbélárugẹ nípa ti ipò fún àwọn olùkọ́ 1,000. Mọ̀lẹ́bí arábìnrin kan tí wọ́n da omi gbóná lù lára ni wọ́n ti ń pariwo fún ìdájọ́ òdodo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, bíṣọ́ọ̀bù ti ìlú Liverpool ni ó ti bọ́ sílẹ̀ lórí ipò rẹ̀ látàrí ẹ̀sùn èyí tí ó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ tí wọ́n fi kàn án. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Taiwo Awoniyi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, òun ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní fi ìrọ̀rùn gbé ipò agbára sílẹ̀ fún àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn olóṣèlú ni wọ́n máa ń lọ ibi tó jìnnà láti rí i pé wọ́n jáwé olúborí níbi ètò ìdìbò tó bá ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Amaechi, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìlú Àbújá níbi ìpàdé kan tó dá lórí ìṣèjọba àwarawa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa ní lọ́kàn láti pẹ́ ní ipò agbára ní gbogbo ọ̀nà, kódà tí àwọn ará ìlú bá pè fún àtúnṣe àbí ìyípòpadà agbára kò ní wá ní ìrọ̀rùn lápá ọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, tó sì mú ẹnu bà orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé kò sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè ṣe ààbò fún ìbò èyí tí ó bá ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọn kò bá kọminú lónìí lọ́la, kò sí ohun tí wọ́n lè ṣe sí àwọn olóṣèlú tí wọ́n wà ní ipò agbára, kódà tí àwọn èèyàn ń pàtẹ́wọ́ fún wọn wípé wọ́n sọ ọ̀rọ̀ tó ní ìtumọ̀. Eléyìí ni ó tún fi rántí ẹnìkan tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé Ibrahim Shekarau kó tó di gómìnà, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpinnu àwọn ará ìlú tí wọ́n fẹ́ gbé dé ipò náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó tẹnumọ́ ọ̀rọ̀ síwájú nígbà tó mẹ́nu bà ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè Ghana ní nǹkan bíi ọdún mélòó kan sẹ́yìn wípé ààrẹ tí wọ́n yàn òun ló jẹ́ èyí tí gbogbo àwọn ará ìlú fọwọ́ sí, tí wọ́n sì ṣe ìpinnu wípé àwọn ti ṣetán láti kú síbẹ̀ tí ẹni náà ò bá dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè náà. Rotimi Amaechi wá ń sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tó gbà ní àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà máa fi ń fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ipò alágbára láti lè dúró sí ipò náà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti sọ di mímọ̀ pé ìwọ́de alágbára kan òun ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa wáyé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló wáyé ní ìbámu àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àfikún owó èyí tí ó jẹ́ owó ìpè tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni èyí tí wọ́n gbé síwájú àjọ NCCC tí wọ́n sì bu ọwọ́ lò ó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, Joe Ajaero, ní àná òde yìí, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé eléyìí ni àwọn fi ẹnu rẹ̀ kò níbi ìpàdé pàjáwìrì èyí tí ó wáyé ní olúùlú lẹwa Àbújá ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìwọ́de náà ni yóò máa dá lórí ọ̀rọ̀ ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní pé àsìkò yìí kọ́ ló yẹ kí wọ́n fi owó kún owó ìpè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Tí wọ́n ń gba owó oṣù tí iye rẹ̀ jẹ́ 70,000 lókè erùpẹ̀, kódà tó tún ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fi owó kún àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, láì tí ì sọ bí owó oúnjẹ ṣe gbé owó lé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé àwọn ti pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ka wọn lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìgbáradì kó àwọn ènìyàn jọ fún ìwọ́de alágbára náà tí yóò máa wáyé ní ọjọ́ 4 oṣù kejì ọdún tí a wà yìí. Ìjọba ìpínlẹ̀ Yobe ni wọ́n ti bu ọwọ́ lu ìdàgbàsókè èyí tí ó dàbí ìsúnsókè lẹ́nu iṣẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn olùkọ́ 1,000 ni wọ́n ti ní ohun tí ó ní ṣe pẹ̀lú ìgbéga lẹ́nu iṣẹ́ olùkọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu ìgbìyànjú láti bu omi rin ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún ẹ̀ka ti àwọn olùkọ́ni ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà ni pé wọ́n ti fi ìdùnnú hàn wípé ohun tí ó ní ṣe pẹ̀lú ìgbéga lẹ́nu iṣẹ́ olùkọ́ yìí ni ó wáyé lẹ́yìn tí àwọn olùkọ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún tí wọ́n kópa níbi ètò ìdánwò náà, kó tó di wípé wọ́n wá fi ọ̀rọ̀ náà léde wípé ní báyìí wọ́n ti gbé wọn ga lẹ́nu iṣẹ́ olùkọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n wá rọ àwọn olùkọ́ wọ̀nyí láti tẹra mọ́ iṣẹ́ wọn kí wọ́n sì má ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ yìí. Bákan náà ni wọ́n gbóríyìn fún gómìnà Mai Mala Buni látàrí bó ṣe mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà lọ́kùnkúndùn. Mọ̀lẹ́bí kan èyí tí wọ́n domi gbóná sí ẹni tí ó wá láti mọ̀lẹ́bí náà tó sì wà nínú oyún ni wọ́n ti ń pariwo fún ìdájọ́ òdodo báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wáyé, wọ́n ní arábìnrin tó ṣiṣẹ́ láabi yìí ni ó ti ń kábàámọ̀ wípé òun da omi gbóná sí arábìnrin èyí tí ó wà nínú oyún náà. Ó sọ di mímọ̀ pé látàrí bí inú ṣe ń bí òun sí ni òun ṣe ṣe irúfẹ́ ohun tí òun ṣe yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n domi gbóná sí lára yìí tó tún jẹ́ aláboyún ni ó ti ní ìpalára púpọ̀ tó sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn tó wà ní agbègbè náà. Arábìnrin ẹni 20 ọdún yìí, Jamila Ishaku, ẹni tó ń gbé ní agbègbè Dubeli ní ìjọba ìbílẹ̀ Yola, ló ti sọ di mímọ̀ pé inú ló ṣi òun bí látàrí ọ̀rọ̀ àríyànjiyàn tí ó wáyé láàrin òun àti aláboyún náà kí òun tó da omi gbóná sí lára. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Suleiman Nguroje, ni ó ti wá sọ di mímọ̀ wípé arábìnrin náà yóò máa fi imú kàtà òfin gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí náà ti ṣe pè fún ìdájọ́ òdodo. Bákan náà, ẹni tí ń ṣe arábìnrin kan nínú mọ̀lẹ́bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ló ti sọ di mímọ̀ wípé àwọn retí iléeṣẹ́ ọlọ́pàá láti ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ náà, àti wípé ọkọ ẹni tí wọ́n domi gbóná sí lára náà, Gabaru Dahiru, ló ti ń kọminú wípé ìyàwó òun ló wà nínú ìrora tí ó sì nílò ohun tí ó jẹ́ ìdájọ́ òdodo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, bíṣọ́ọ̀bù ti ìlú Liverpool ni wọ́n ti sọ di mímọ̀ lónìí ọjọ́bọ̀ Thursday wípé ó ti bọ́ sílẹ̀ nípa ti ipò rẹ̀ lẹ́yìn tí gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ ní orílẹ̀-èdè Bìrìtìkó fi ẹ̀sùn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ kan arákùnrin náà. Wọ́n ní kíkọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ yìí òun ni ó wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí adarí Anglican kan èyí tí òun náà kùnà láti tẹ̀síwájú nípa ti ipò rẹ̀ látàrí àwọn ọ̀rọ̀ èébú àti àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde wípé àwọn arábìnrin méjì kan ni wọ́n ti fi ẹ̀sùn kan bíṣọ̀bù Liverpool yìí, John Peter Bala, wípé ó ń ṣe àwọn ohun tí kò tọ̀nà pẹ̀lú wọn. Eléyìí ni bíṣọ̀bù náà sọ di mímọ̀ wípé òun kò mọ̀ sí gbogbo àwọn ẹ̀sùn yìí èyí tí wọ́n fi kàn án lọ́lọ́kan òjọ̀kan láti gbégi dínà àwọn ọ̀rọ̀ mìíràn tó lè jẹyọ lọ́jọ́ iwájú ni òun fi sọ di mímọ̀ pé òun kò ṣe mọ́ nípasẹ̀ kíkọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù náà wọlé kí sáà yìí, kí oṣù yìí kó tó tẹnubọ epo nípa ti káràkátà àwọn agbábọ́ọ̀lù tó ń lọ lọ́wọ́. Táíwò Awóníyì ni kò tí gbádùn ara rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lásìkò yìí. Agbábọ́ọ̀lù yìí ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi West Ham United àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ti nawọ́ sókè wípé àwọn fẹ́ rà á, kó tó di wá pé ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọ́n ti darapọ̀ mọ́ lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Táíwò Awóníyì ló ti kọ́kọ́ fi èròǹgbà rẹ̀ hàn síwájú wípé òun kò tí ì ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Rotimi Amaechi, ló ti sọ di mímọ̀ pé ó máa ń nira fún àwọn olóṣèlú láti gbé ipò agbára sílẹ̀ fún àwọn ọ̀dọ́. Bákan náà, àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gùn lé ìwọ́de alágbára nínú oṣù tí ó ń bọ̀. Ìjọba ìpínlẹ̀ Yobe ni wọ́n ti ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìgbéga lẹ́nu iṣẹ́ olùkọ́ fún àwọn olùkọ́ 1,000. Mọ̀lẹ́bí tí wọ́n da omi gbóná sí èèyàn wọn lára tó wà nínú oyún ni wọ́n ti ń pè fún ìdájọ́ òdodo. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, bíṣọ̀bù ti ìlú Liverpool ló ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ látàrí àwọn ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti àwọn mìíràn èyí tí wọ́n fi ń kàn án. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ní ikọ̀ agbábọ́ọ̀lù Everton ti nawọ́ sókè láti rà á kí oṣù yìí tó tẹnubọ epo. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.